Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la máa kọ. Hallelujah. Ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la máa kọ. Hallelujah. I know that my Redeemer liveth. And that he shall stand at the latter day upon the earth. I know that my Redeemer liveth, and that he shall stand at the latter day upon the earth, upon the earth. I know that my Redeemer liveth, and that he shall stand at the latter day upon the earth, upon the earth. And though worms destroy this body, yet in my flesh shall I see God. Yet in my flesh shall I see God. I know that my Redeemer liveth, and though worms destroy this body, yet in my flesh shall I see God. Yet in my flesh shall I see God, shall I
Bẹ́ẹ̀ ni, béèyàn bá lo 200 ọdún láyé, bóníkálukú bá ti dé bus stop ẹ̀ náà ni ó mọ̀ bọ́ọ̀lẹ̀ báyìí níbi àṣálẹ̀ orin onígbàgbọ́ eléyìí tí gbogbo wa ti mọ̀ tó jẹ́ ti ìyá Nkechi Blessing, Madam Gloria Sunday Obasi. Òun náà ni a wà báyìí ní ìlú Èkó níbi tí wọ́n ti fẹ́ ṣe àṣálẹ̀ orin onígbàgbọ́ fún wọn. Ètò tí ń gbéra sọ lẹ́yọkọ̀ọ̀kan èjèèjì báyìí. Oríṣiríṣi àwọn èèyàn èèkàn, àwọn ọ̀rẹ́ family, àwọn ọ̀rẹ́ ẹbí, wọ́n ti wà níkàlẹ̀ láti yẹ́ màmá sí ní ẹ̀yẹ ìkẹyìn níbí lálẹ́ yìí. Bẹ́ẹ̀ tí bórin yẹn ṣe ń lọ, bó ṣe ń lọ, àṣálẹ̀ orin onígbàgbọ́ òun náà ni àwálẹ̀ tí wọ́n ṣe fún Màmá Nkechi Blessing, Màmá Madam Gloria Sunday Obasi. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ má bá wa ká lórí ìlà Kílárí Gbọ́, ẹ á máa mú wá fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan èjèèjì.
Lájùlé ọ̀run níwájú ọ̀gá ògo. Òkú sunkún òkú, arúgbó sunkún ara wọn náà. Nkechi mi Blessing, màmá ronú mọ́, màmá bọ́kàn jẹ́. Màmá òkú, màmá lọ sinmi láyọ̀ olùgbàlà gbọ́ngbọ́n. Anibọ́jà rere ló mọ̀ ń ṣe, Démọ́lá bí Máyà, yára máa ṣe lọ. Bó jẹ́ olè ni wọ́n mọ̀ ń jà, yára máa ṣe lọ. Bó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ń gbà, yára máa ṣe lọ. Níwájú ọ̀gá ògo. Màmá wa Gloria lórílẹ̀ ògo. Nkechi mi Blessing, màmá banújẹ́, má bọ̀kàn jẹ́. Màmá òkú, màmá lọ sí mi ní láyé olùgbàlà bàbá tiwa. Ọlá Liberty, mo ṣe mórí sẹ́nu fún wọn wípé okòókò ó máa ṣe Nkechi, Nkechi òní màmá, ẹ má fi àjọ mọ́ òkú ọ̀run. A ní okòókò ó máa ṣe Nkechi òní màmá, ẹ má fi àjọ mọ́ òkú ọ̀run. Nkechi mi Blessing kan bí mo ṣe wí. A ní okòókò ó máa ṣe òní màmá, ẹ má fi àjọ mọ́ òkú ọ̀run. Sọ pé gbogbo wa ni ó dúró níwájú Olúwa. Àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa. Gbogbo wa yé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò bá wa gbà kí ló wí. Ó sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yà ara wa gbà Jésù. Ó sí o, ó sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yà ara wa gbà Jésù. Kí ni bí wọ́n yóò wí? Gbàtà bá rí Jésù, ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Jésù. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù ló gbà wá là. Ó sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yà ara wa gbà. Kò sí o, kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Nkechi òní màmá, ẹ má fi àjọ mọ́ òkú ọ̀run. A ó pàdé, a ó pàdé létí odò, odò dídán, odò dídán ọ̀nà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ń ṣàn lẹ́bàá Dídán ọdún dídán ọ̀nà. Bàjẹ́bàjẹ́ ló ń fò, màmá wa ti lọ. Ọ̀yá mo kọrin pé yé Jerusalem tó orí ní ìlú mi, ilé mi ti máa kú, ẹkún ìbùkún. Níbi ayọ̀ ìgbà wo lè ní ojú rẹ̀? Ọlọ́run jẹ́wọ́ rẹ̀ ní gbangba. Ní wọ́n gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba. Ló fi gbà wá ní gbangba. Máyà tó lè sọ bẹ́ẹ̀. Àwa tá jẹ́wọ́ rẹ̀ ní gbangba. Ni wọ́n gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba. Ló fi gbà wá ní gbangba. Àwa tá jẹ́wọ́ rẹ̀ ní gidi gan. Ni wọ́n gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba. Ìkejì ní blessing ló fi gbà wá ní gbangba láṣẹ MBS. Àwa tá jẹ́wọ́ rẹ̀ ní gbangba. Tí wọ́n gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba. Ló fi gbà wá ní gbangba. Polówó tó jẹ́ lájúlé ọ̀hún ni kò bá wọn jẹ́ lórí àwọn. Ó jẹ́ rere ló mọ̀ ọ́n ṣe, Ọlá Liberty, yàrá máa ṣe lọ. Ó jẹ́ búburú ló mọ̀ ọ́n ṣe, yàrá máa ṣe lọ. Ẹni mímí kílẹ̀ wí. Ó jọ mí lójú, ó jọ mí lójú, gbogbo rẹ̀ tọ́lọ́run ṣe fún mi. Ó jọ mí lójú, ó jọ mí lójú, gbogbo rẹ̀ tọ́lọ́run ṣe fún mi. Ó yà mí lẹ́nu.
Màmá wọn jẹ́ ìyá fún mi nítorí pé àjọ dàgbà ni mo gbé pẹ̀lú wọn. Màmá ò kí wọ́n kọ́yàn pé ilé ayé yìí ó rọrùn díẹ̀, kò dá kí èèyàn máa yànòdì pẹ̀lú àwọn èèyàn. Wọ́n dẹ̀ kọ́ mi ní oríṣiríṣi ẹ̀kọ́ àti pé màmá jẹ́ èèyàn tó jẹ́ pé mi ò lè gbàgbé láyéláyé. Ah, mo rántí ìgbà míì tí màá fẹ́ lọ sí ilé ìwé tí màá ní owó lọ́wọ́ àbí tí mummy bá ní okay, èmi àti wọn já wọn ní fún mi lówó, màmá máa pè mí, wọ́n máa fún mi lówó oúnjẹ, a jọ máa jẹun, wọ́n máa raṣọ, wọ́n raṣọ fún mi, wọ́n máa fún mi lóúnjẹ àti gbogbo nǹkan. Ìgbà míì tí èmi àti màmá tó jẹ́ ọmọ màmá, ọmọ bíbí wọn tá bá jà nítorí pé a máa ń jà, ọ̀rẹ́ ni wá láti kékeré. Màmá Jennifer, a máa ń jà nígbà tá a wà ní kékeré. Wọ́n máa máa sọ fún wa pé ìjà ò dọ́là, pé kò dá kí èèyàn máa yànòdì pẹ̀lú ra wọn. Ó dẹ̀ kọ́ mi ní ẹ̀kọ́ púpọ̀. Ọlọ́run á wà pẹ̀lú wọn. Gbogbo nǹkan tí àwọn dẹ̀ ti ṣe sílẹ̀, ó máa bá wọn kalẹ̀.
Ọ̀rẹ́ tó súnmọ́ mi, ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni. Ó jẹ́ pé ẹni tó yẹ pé tí èèyàn bá bẹ́kún dọ́dọ̀ á bẹ́rìn jáde. Ó dẹ̀ jẹ́ èèyàn gidi sí mi. Kó tó kó wá sí ọgbà yẹn, èèyàn tó close mọ́ mi ni. Tó yẹ pé a fira wa sílẹ̀ ńgbà kankan. Mọ̀ ńgbà tá tí wá jìnnà síra, tó bá pè mí, èyí tó fẹ́ tó gbé ó kú yìí, ó ń pè mí, ó ń rán ọmọ mi, tọ́mọ mi bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, á ní kí n yọjú sóun, ní pé òun fẹ́ rí mi, pé òun ò gba nǹkan kan lọ́wọ́ mi kí n yọjú sóun. Ṣùgbọ́n ìgbà tí mi ò rókù sí, pé bóyá ó lè kú ní ìgbà, ṣùgbọ́n k'Ọlọ́run bá mi dẹlẹ̀ re fún un. Àwọn ọmọ tó fi sílẹ̀ kó má ráre kú. Ìgbẹ̀yìn ikú ẹ̀, k'Ọlọ́run kó lànà fún Nkechi, kó lànà f'Adé. Ẹ̀yin màmá, k'Ọlọ́run kó bùkún, kó ní àṣeyọrí lórí ẹ̀kọ́. Nkechi náà kó túbọ̀ máa ní ìlọsíwájú. Àní rátẹ̀yìn kú mọ́.
For your life, Lord, tell him, Father, thank you. Impossibility possible. Thank you for the life of my friends, your brothers and sisters, for protection. Some environment people are running, but God has made it possible for us.
Worker.
You are the miracle worker. I say, come and do your miracle, a miracle today. Come and do your miracle, a miracle today.
Say destiny
You are the destiny changer.
Oh Lord.
You are the destiny changer. Lord, oh, come and do your miracle, a miracle today.
Oh,
come and do your miracle, a miracle today.
Papa.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábẹ́sì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.